Lie, because technology has advanced beyond that. Ẹ a máa ṣe DNA. Ṣé o mọ bó ṣe sọ̀rọ̀ DNA? God will punish you. God will punish you. Nígbà tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí kó tó di wípé wọ́n lọ gba court order, you were the one that came again tó sọ wípé ẹ Wùmí ò gbọ́dọ̀ kú o, Wùmí ò gbọ́dọ̀ kú torí mo pe Wùmí. Ah, you this girl, you this girl, you cannot escape. Whoever that is saying that, ah, ẹ kọjọ kan ro emotions mọ́ kan dáríjì, God will not, God did not forgive you, and your generation will not find forgiveness until you come back. I am not undermining the fact that you will come back. You will come back and come and set the record straight, because today we have Team Wunmi, we have Team Mohbad. It was you and Iyabo Ojo that cut us into this beat. Ẹ̀yin ni. Because already, if you ask any Team Wunmi, what they are saying is that shebi is the one that went to bury the son early. Eh? So ó máa jókòó tì eh? He will now sit down with Mohbad, take his hand and begin to eat it today. Tomorrow, he will eat it on Monday or next. Abi? That's what. Ṣé when a child dies, they have to carry him, abi, and be carrying him about? The only place they can dump him is at the mortuary. And your sister had the documentation to do a proper thing, and you did not allow. Oh, the bá wí. Ó wá ló gba létí. Ṣé orí ọwọ́ tó fi gba létí, bó ṣe ń dá padà yẹn, ó dá padà sínú ìdààmú ni. Ọ̀run á gbá ẹ létí, áńgẹ́lì ọ̀run máa gbá ẹ létí náà. Wọ́n máa gbá ẹ létí náà. For what? I'm not defending the person you slapped o, because I know that you are the one. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń ká ẹ lára ń sìn. Ẹ nǹkan tó lérí fún ẹ wípé wọ́n máa fún ẹ, ó rí gbà. You now you ó wá bù ẹ lára jẹ. Odindi ọmọ ológo kú, gbogbo owó tẹ yá lọ́wọ́ ẹ, ẹ san, ẹ lọ san, go and pay, because the boy had worked, he is dead now, and you have, if you are as a nurse, you are the one that's supposed to say, ah, má jẹ́ káwọn people ológbóyún pamọ́ fún ẹ, ó gbóyún pamọ́ fún ẹ, ó dẹ̀ tún support ẹ lérí wípé kó má ṣe DNA. What did they tell you? What did they tell you that is making you to support? Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká gbà pé ńgbà tó gbóyún yẹn pamọ́ fún ẹ, ìyẹn tó sọ fún ẹ ní wípé Mohbad ló lóyún. Now the noise is everywhere. Why don't you then say wípé, ah, let us do the needful? Ọ̀pẹ́pẹ́ sí ìwọ ló sọ ó ní pé ẹ wọ́n gbọ́mọ, wọ́n ti pààrọ̀ ọmọ lọ́sípítù, hospital ló bímọ sí. Are you a fool ni? Ah ah, are you a fool ni? God will judge you. That's what me, I came to answer for those ones that are saying we should leave her. Leave her for what? A child died. A child died. No, don't think that this whole issue, listen and listen to good good to what Olúwabámiwò Alọ́ba. Ẹ̀yìn ẹ̀ báyìí la wà gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ̀yìn ẹ̀ báyìí la wà. Go and listen to what he said, that this is part two and we are just starting, except God tells us specifically. He has not told us that we should stop. So when he tells us, we know that he's moving on to the next stage to go and do. The first stage, let me tell you, ẹ jẹ́ kí n sọ fún yín bọ́lọ́run ṣe gbé wa débẹ̀. Ní the first stage, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́. For those of you, I was listening to somebody, one of our hosts, is saying that irun tó fá, Mohbad's hair that they barb, what do they use it for? Kí náà kó sínú kòkò? Ẹ ṣàwo débẹ̀ ni. Ẹ kè ẹ má bínú, èmi náà rìn díẹ̀. Kí náà fi tẹ́lẹ̀? Kí lẹ rò pé the moment Mohbad died on Monday, èékánná ẹ̀, Mohbad had died by 9 a.m. Nígbà tí Bọ́sẹ̀ sọ wípé òun ń gbàdúrà tóun rí bọ́ẹ̀mí ṣe jáde lára ẹ̀, ọ̀dọ̀ ìyá ẹ̀ ló gbà lọ, ọ̀dọ̀ ìyá ẹ̀ ló gbà lọ nine o'clock. So ẹ wá wo ẹni tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ announce ikú ẹ̀ ní Tuesday. Ẹ wá dúró nǹkan tó ti máa ṣe lé lórí. Wọ́n ti fa irun ẹ̀, irun ẹ̀ náà máa fi jẹ́ oògùn tó máa fi sọ wípé tó bá ti lọ ro, tó bá jẹ́ pé wọ́n lọ ro ni, ọ̀rọ̀ wa ìbá tiẹ̀ ti dàrú pátápátá. Ọlọ́run ò bá má bá wa dá sí mọ́. So èékánná ẹ̀ àti irun ẹ̀, òun náà fi jó oògùn tán gbé sínú ìkòkò yẹn. So don't think that's what they use it for. But God kept quiet like this, is looking at them, eh? So the moment that boy died, they began to make phone calls and they were calling àwọn àfáà tẹ́rí bẹ̀. They are not àfáà, genuine àfáàs, eh? They will not do that which they are doing. Mm-mm, they will not. Go and ask àwọn genuine àfáà. Uh-uh, they will not. Àwọn yẹn gangan, go, you will see that àwọn yẹn olóògùn ni wọ́n, àwọn olóògùn ni wọ́n ni. So àwọn ló wá, wọ́n á rẹ́ gbogbo èékánná ẹ̀, wọ́n mú gbogbo irun ẹ̀, wọ́n fa òun náà fi jó oògùn, wọ́n fi jó oògùn ṣúlẹ̀ ni.
Ẹ béèrè lọ́wọ́ omidan oníbàálẹ̀ wípé state wo ló wà. Ìhòòhò ni, because òun gangan ni wọ́n fẹ́ fi kinní yẹn lé kúrò lára ẹ̀. Ìhòòhò ni, but ìyí tó wá kù, wọ́n sẹ́ra wọn. I told you already, listen and listen. Wọ́n gbé gbá sílẹ̀, wọ́n ro ẹ̀jẹ̀ wọn sí ni, ó dì ìmùlẹ̀, but òun ìhòòhò ló wà. What are you saying? Kí lẹ gbé pamọ́ tẹ̀ ń bò tó pamọ́ níwájú arúgbó ọjọ́? Nothing. Òun ni ìmọ́lẹ̀. When that boy was saying wípé ìmọ́lẹ̀ lòun, ìmọ́lẹ̀ ni, ìmọ́lẹ̀ tàn gbangba báyìí ni. Go and see where he got to. Ẹni tó kọ́kọ́ lọ́kọ̀ bàrà mọ́ ìyẹn náà, ó ti bá wọn jẹ̀jà ayé, cannot deliver the assignment. He went somewhere else again and he kept on moving, kept on moving. So for you that you are asking, ah, for you that you are asking that what did they do with his nail, what did they do with his hair? Wọ́n gé irun ẹ̀, wọ́n fi jẹ́ jóògùn ni. Òun ló wà nínú kòkò yẹn. But nǹkan, what are you going to do with the Ancient of Days, the one who will sit down like this and be looking at man with their activities? He allowed them to feel comfortable that, oh, there's nothing anymore. 8 days after they exhumed him and all of their secrets, because into ṣe ni wípé táwọn bá ti tí bàbá yẹn tó bá ti lè lọ ro, ó ti tán, ọ̀rọ̀ ti dàrú, wọn ò ní rí nǹkan kan. Bàbá ẹgbọ́n ọmọ yín kẹ lọ ro. Ṣé ọ̀rọ̀ tí èèyàn fi ń dáhùn níbi tí odindi ọmọ ti kú nìyẹn ẹ́? Àbí ẹ̀gbọ́n nígbà tá lọ́ bá sọ in tí wọ́n conclude sí nìyẹn. That's you say they are not talking. They will not talk because they are afraid that the moment they talk, ẹni tó bá ti sọ̀rọ̀ báyìí máa ṣubú lulẹ̀, ó máa kú ni. Nǹkan tó ń jẹ́ ìmùlẹ̀ nìyẹn, because ẹ̀jẹ̀ gbogbo wọn ló jọ wà nínú gbá àtàbọ́sẹ̀dé ni o àti sóun wọ́nranwọ̀nran dáadáa náà máa sọ on that Monday. Lóru lóru ni, lóru ni kó tó ṣe yàrá di pé kìíní Monday ni Mohbad kú. What are you saying? Bó ṣe jáde lára ẹ̀ pàrà báyìí, òun ni wọ́n á wẹ̀ ẹ́ nà torí wọ́n nídìí irun ẹ̀ kó tó di wípé wọ́n mú irun ẹ̀ kó tó wẹ̀ fún rárá náà ti yọ irun ẹ̀ ńbẹ̀ náà, ti yọ èékánná ẹ̀, ìyẹn náà fi jó gbogbo oògùn tán jó. Wọ́n ní ó yá, ilé àbá wọn ò ní gbọ́ nǹkan kan, ìyá ẹ̀ nìkan ló máa mọ̀ sí. Kódà wọ́n ti wò ó pé ìyẹn ló máa ra iye bàbá ẹ̀ tí òfin nílé kókó eré àwọn. Ah, now I never see this kind God before. Wonder, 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 wonder. Yes, say not it is a confederacy. God bless you. Kì í ṣe ìmùlẹ̀ tiwọn lọ́dọ̀ wọn, lọ́dọ̀ tàwa ń bíbà ẹ̀, ó dàrú ni. Ah, ó dàrú ni.
Ìmùlẹ̀ tí kì í ṣe ìmùlẹ̀.
Ó dàrú ni.
Bíbélì ní ẹ má ṣe pè ní ìmùlẹ̀. Ìmùlẹ̀ tí kì í ṣe ìmùlẹ̀ lọ́dọ̀ tiwọn.
Lọ́dọ̀ tiwọn, lọ́dọ̀ tiwọn.
We say it is not a confederacy.
Lọ́dọ̀ tiwọn, ṣebí arúgbó ọjọ́ ó jẹ́ kí wọ́n ṣe ó jẹ́ kí wọ́n ṣe gbogbo ẹ̀ parí.
Gbogbo ìmùlẹ̀ yín ó dòfo pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
Ó wò wọ́n ràn báyìí. The moment tí kòkò yẹn jáde báyìí, àṣírí wọn dò ó tú ni. Go back to that video. The moment that thing came, the message came again. Tell them wípé kò sí nǹkan kan tó máa pamọ́ mọ́, kò sí. Try as much as you cannot. Ẹ̀yin tẹ́ you that are for justice for Mohbad, keep your spirit calm. We will get there.
We will get justice.
Let me tell you. Yeah. Àlá see ẹni tó àlá yẹn ti wà. The voice note, I will keep it. The day that we will get the justice, I will play it. That was it. The manner it will take, the part it will take, the form it will take is already here. The Bible say it is for God to keep a thing. It is for kings, we that are kings, to reveal, to unravel it. It is already open.
The secret things belong to God and he revealed them to them that are his.
You understand? That is it.
Àwa ti gba ìdájọ́. A máa débẹ̀.
Àti ó wà lọ́wọ́ wa.
A máa débẹ̀.
So please don't get tired, don't get weary. I just use that one to answer to people so that you will know that you are not on the wrong course at all, at all. Let them try. Lágbájá máa gbé tòun ẹ̀dùn kinní kan kinní kan, wọ́n máa gbé bàbá Mohbad, wọ́n máa let us wait and see. Níjọ́ tí ṣìgìdì bá máa tẹ́, ó máa sọ wípé kán gbé òun lọ sódò.
If they don't that they are fighting God, let them gbé Baba Mohbad, then they will see God in action.
Kán gbé. Kán gbé, ẹgbẹ́ bàbá Mohbad, ẹgbẹ́ tẹ́ ẹ bá wá rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ látijọ́ tọ́rọ̀ yìí ti wà ńlẹ̀, ẹ rò wípé kò sọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni. Ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀. Ẹ lọ go and check the antecedent of àwọn murders that have happened in Nigeria. After a little time, atẹ́gùn máa fẹ́ sí eléyìí. The moment you continue to take one step, you will see that another step will come out on this matter. No resting place. Okay, now you are saying you are arresting people.
Eh? People that you are arresting, even in the place that you lock them, they are sleeping. It is you that you are not sleeping. Ẹ̀yin tẹ́ ń gbá àwọn èèyàn, àwọn tẹ́ ẹ gbé bíi Peter ni wọ́n ń sùn, ẹ̀yin wà níbi tẹ́ ẹ wà, ẹ lè sùn. Bẹ́ẹ̀ lọ party, ẹ máa máa wọ ẹ̀yìn fẹ́fẹ́fẹ́ báyìí ni. Ah, so why don't you ẹ ṣe ju pálẹ̀ fọlọ́run? I have come to announce to you that we will get this justice. I have never been sure of a thing in my life than this one. But bẹ́ẹ̀ bá gbogbo ìgbésẹ̀ tá a bá máa gbé, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Go and listen to that open letter again. Ẹ wípé sẹ́ tẹ́ ẹ bá ti gbé ìgbésẹ̀ tó yàtọ̀ sí àtúnṣe, God bless you ma, wípé àṣìṣe lẹ máa máa ṣe látijọ́ tẹ́ ti wá wà lẹ́nu ẹ̀ sìn. Ṣáṣìṣe kọ́ lẹ̀ ń ṣe ni? Ṣáṣìṣe kọ́ lẹ̀ ń ṣe ni? Ẹ àṣìṣe ni èyí tó jẹ́ kó bukọ lọ ń báyẹ̀ ẹ̀ lájọṣepọ̀, àṣìṣe ni. Tẹ́ ẹ̀ bá ṣe tán, Ọlọ́run ò ní dé. So ẹ lọ dá gbogbo bíra yín, go and ẹ lọ dá ní gbogbo bẹ́ẹ̀ ṣe máa dá. Ẹ máa jẹ ẹranko gbẹ̀yìn ni, ẹ máa lọ máa jẹ koríko gbẹ̀yìn. Go and ask Nebuchadnezzar. Títẹ yín ò sì ní padà wá. Ṣé àánú tẹ̀ ṣìdá ti Nebuchadnezzar padà? You will not, you can't escape o. Orí ti Kàrímà ni mo fi bẹ̀rẹ̀, àmì ti bàbá màmá Prime Boy, ìyá Prime Boy, má sùn o, má sùn, má sùn. Bó bá jẹ́ pé ká pariwo lọ́ọ̀dọ̀ ọba, ọba wọn ní Kòròdú, bàbá kẹ́ẹ̀pẹ́ o, mo kórè adé, kábíyèsí o, nítorí alọ́ba lòun mú Mohbad bọ̀. Mohbad ṣáà ń sáré wípé kí kó má di publicity stunt, kó má di pé gbogbo àwọn èèyàn òun rèé báyìí. Ò bá ti já pariwo síta, àwa jẹ́ irú èmi ni mo bí Mohbad ẹ́. Àwọn náà mọ̀ wípé ẹnìkan wà tó ń pariwo. Bàbá ṣe ń pariwo lọ sí State House làwọn máa pariwo lọ sáláúsá, làwọn máa pariwo lọ káàkiri.
Bàbá ọba Ìkòròdú, ẹjọ́ o, àwọn youth ò ní kú mọ́ yín lórí o. Ẹ tún gbà wá o, wọ́n ti sílé Prime Boy o.
Nǹkan
Ọba ẹ dìde o, ọba Ìkòròdú.
Ṣe náà nọmọ mi ó wá ní
Akínyìn o, wọ́n tún ti mọ́mọ́ mí ná o. Ẹ má jẹ́ ká máa pa àwọn ọmọ ológo Ìkòròdú o. Ẹ jọ̀ọ́ o, bàbá.
So please, ọba abẹ̀yìn ni o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ kí ìrùkòrò ìrùkẹ̀rẹ̀ kó do kínní ọba kẹ́ṣe ọba kó jẹ kó pẹ́. Ẹ jọ̀ọ́ o, Prime Boy náà ti tún àràsí nítorí pé wá jẹ́rìí, ó wá sọ tinú ẹ̀ ni, àbí ṣé ẹ máa gbà kán yí kú lé lórí nígbà tí ń ṣe pé òun ló pa Mohbad? Bàbá Mohbad gan ti sọ, ó ní pé gbà tán sọ wípé Prime Boy ni, ó ní rárá, òun ò gbà. Ó ní pé torí láti kékeré ni wọ́n ti ń ṣeré bọ̀, àbí àwọn ọ̀dà Prime Boy ò dàbí ọ̀dàlẹ̀ tó jẹ́ wípé àwọn ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ Kàrímọ́, ọ̀dàlẹ̀ Wùnmí, ẹ wá dalẹ̀ ara yín nísìnyí, ó wá bù yín jẹ kòtì, ó ń bù yín jẹ kòtì nígbà tá ẹ̀fọ́ títọ́ rìn. Ilé dáadáa la ti wá, ilé dáadáa ni, ilé dáadáa, ilé dáadáa níbi tẹ́ ti ń fún oògùn sóúnjẹ ọkọ.
Wọ́n búra wọn jẹ.
Ilé dáadáa ni, ilé dáadáa ni. Wọn ò tó bẹ́ẹ̀, ẹ̀hẹ̀n, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀. I am looking in Olúwa. There is no name to it. Do you understand? I cannot verify that, but what I know that is that I saw a video of Prime Boy. He had a cut on his lips like this. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ti Mohbad nìyẹn. Nínà lónìí, nínà lọ́la, ọ̀tọ̀ nígbà ọ̀tọ̀ kó tó wá di. Thank God that boy wrote that petition, tó kọ petition yẹn tí gbogbo wa rí. Otherwise, ọwọ́ ìbámọ́ báyìí àbámá rí ibi gbọ́rọ̀ náà lọ sí rárá. Thank God, thank God pé ó mọ̀wé kọ. Thank God for Joseph Olúwabámiwá lọ́ba tó lè rán ọmọ ní school. I go poly, I no go class, I go class yẹn ó sì mọ̀ wípé ó yẹ kó lè competition, kó lè sign yẹn. Àdúpẹ́. It is that book now that is the fact against every of those mentioned in that. So nobody is going to escape. Ẹ bá ẹ, it is for a time. Ẹ wá kó gbogbo wa, come and take all of us. Ẹ má rò pé kinní. So for you that you are asking for what did they do with Mohbad's hair, it is inside that pot. Ọ̀nà fi wọ́n gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ nǹkan tán jó, wọ́n gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ èékánná ẹ̀, gbogbo àwọn nǹkan yẹn. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń rìn ipa yẹn. Òun náà fi jó so that at least kó má bàa wá mọ́ ish, kò wá mọ́ kàn. Ẹ ń gbà tán wá gbé kòkò jáde ní ìsìnkú máa lé yín kiri yẹ̀yẹ́.
Gbogbo àwọn èèyàn wa ń rí kó má bàa wá mọ́. Ṣáwọn èèyàn wa ń rí, ṣé kò ń jà kiri?
Ó rìn, ó rìn, ó rìn, ó rìn, ó rìn dé Netherlands gan. Ó rìn, ó rìn dé London. London kọ́ládé tó ń wà nígbà tó kọ́kọ́ lọ bá tó ló ń pè òun láya òrìrí, àbí kí ló pè òun?
Ṣé kò ní dé Canada?
Àbí ṣé London kọ́ ni dé tó ń wà ní London gbà yẹn náà?
Kò ní dé US, kò ní dé UK.
Tó sunkún wọ Nàìjíríà, tó sunkún náà tẹ̀ tí ń dunnú wípé yes, ẹni tó máa lead wa débí yìí nìyẹn. Àṣẹ awo rádaràda òkú Mohbad yẹn gan ti gentle jù.
Ṣé ló yẹ kó yọ ẹni tó bá ti tó dà nínú wọn yóò yẹ kó máa dàgbà jù.
Mi Mohbad ò gentle o. Tó bá gentle, kò ní máa jà kiri.
Ẹ ǹgbà tí ó dẹ̀ máa gbá wọn lójú, ẹni tó fá ránṣẹ́ tí kò jẹ́ṣẹ́ yẹn, ó yẹ kó gbá wọn lójú.
Ẹ̀yin ẹ máa wòran, ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí máa gbé wọn mì í sìn ikú òjijì.
Láìpẹ́ náà ni, láìpẹ́.
Ní tí àwọn èèyàn wọ̀nyí bá kú ikú lásán, ó ní ó ní wọn ní mọ̀ pé Ọlọ́run wà láàyè.
Ó wá bọ̀rọ̀ jẹ́.
Tí Ọlọ́run ò bá jà ní ọwọ́ agbára ẹ̀, kó di pé ikú òjijì máa gbé gbogbo àwọn tó mọ̀ kí bàbá yẹn mì, ẹ rí i pé wọn ò ní bẹ̀rù. Ṣé wọn ti rí ọwọ́ Ọlọ́run?
No, àti ẹ.
Ṣé wọn ti rọ́wọ́ Ọlọ́run?
See, there's something There's something I want to put straight.
Oh.
You see, ṣé ẹ rí Ọlọ́run wa yìí, bóyá àwọn èèyàn mọ bó ṣe ń jà. He has his several ways of fighting his battle. Èmi fẹ́, I want us to know that.
Are not our ways.
See, every vengeance of God may not end in death. Because when he needed to do it for these people, where were they? I think the people of Ammon, Mount Seir. Nǹkan mi, nǹkan ọ̀tọ̀ ní nǹkan tó ṣe, ọ̀nà oríṣiríṣi ló máa gbà. Do you understand? Eh? It will every several ways. That's where it will pass. So for them, he already said they will go into desolation. How he will do, I am sure of what I heard. If I am not sure, I will not say.
Máa wá ikú báyìí, wọn ò ní rí.
I am sure. Ah. So for kẹ́ni kankan, ẹ jẹ́ kó tún máa pòṣàn dáadáa. Let them say as much. Let them say as much as they want to. So it's not going to be like this, but I know what I'm saying. Karima, the thing is, come and do the needful. You cannot apologize. O ò lè gbaṣọ lára èèyàn níta gbangba, níta gbangba, kó wá máa ró aṣọ yẹn bò ó nídìí ní kọ̀rọ̀. A lè gbà o. It will not work that way. No, it will not. It will not. You will come and beg him. Wá nígbà tó bá ti lọ ṣe tẹlifíṣàn, tó o sọ gbogbo òótọ́ ọnú ẹ. Thank you, everybody. Tó o sọ gbogbo òótọ́ tó wà nínú ẹ. Yes, wọ́n pè mí ni. They called me for this, they called me for that. I am told to do this, I am told to do that. When you have said your truths from your heart, then heaven will attest to it. Kì í ṣe pé ò ní jìyà ẹ o, because the Bible say hand join in hand. He say the wicked will not go unpunished. You will still suffer for it, but it will be milder. Go and ask Saul of Tarsus. Go and ah ah oh, go and, exactly, I know. So go and ask all of you put together. You are not telling us toxicology is incomplete. Who are you fooling? Even me that have gone to school, ancient of days time, I cannot be fooled by that. I am only using that one to pacify people that look, wait, just wait. God is coming. Thank you, everybody. I appreciate you, gifters. But look, I'm angry and I will continue to be until Karima comes to come and beg Baba Mohbad. Because that man would have died also as the way Mohbad died, if this girl had not sold that narrative to us. If she has not sold that narrative, I told her, I told him not to beg, mo bẹ́ẹ̀ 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 kó má sin lóru. Now you are not telling us that your sister is not money. You said it's not money. When the whole world, me, I cannot sleep for over 3 months. I cannot sleep. And I don't know Mohbad from anywhere. Ah, I cannot sleep. Every time I needed to hear, I want to hear something. I want God to say something to me on this matter. I am not sleeping, Lord. I want to hear. I want to know, what are you saying? What did you do? What happened? This is that. You can imagine the anxiety. Huh? You sit down and you're listening. Ah, now you now say they cannot mourn lóòótọ́, nítorí pé kí ni, ara adìyẹ ti bà lókùn, ara òrokùn wọn, ara òrò adìyẹ. You are thinking wọ́n ti mọ̀ wípé ọ̀dọ̀ Fálànà la máa lọ sí. Wọ́n ti mọ̀ nítorí pé Fálànà ló àti kínní Alhaji Oríyọmí náà ṣe ti Timothy. Àwọn àjẹ́ àjẹ́ àjẹ́, wọ́n ń fò lóṣo oṣó ọmọdé méjì oṣó. How old are you, Karima? How old are you? How old? Thief, onínọ́kù dúdú, òròjú ẹ̀ bí ojú olè. Me, I will not spare you.
Ó ti kọrin thief, ó ti kọ thief.
I will not spare you. So until you come, tó bá ti wá, that is when I will be calm. And the day you come and meet Baba Mohbad and we go and do a public interview, I will now join you sef to beg him. You see how we celebrated him. You are celebrating the wrong person.
Instead of you to celebrate a man, if Joseph Olúwabámiwò Alọ́ba had not nurtured Mohbad, níbo lẹ ti fẹ́ rí ATM tẹ ti fẹ́ máa gbowó? Ẹ̀yin Adébánjọ, ẹ̀yin Ògúnbáyọ̀, àbí ṣé Ògúnbánjọ dẹ̀ lórúkọ yín ni? Níbo lẹ ti fẹ́ rí? Níbo lẹ ti fẹ́ rówó tẹ fi máa lọ sí abroad? Olúwabámiwò Alọ́ba ò lọ́ọ̀bì kankan. Ó ní, "I get baba wey dey Ìkòròdú." Ó sì wà nínú orin ẹ̀, "Mama dey ask for money, I'm thinking of every day my baba dey Ìkòròdú." Kò rọ́rọ̀ burúkú kankan sọ fún bàbá yẹn rí. Ẹ́ my baba go baba, gbogbo wa la gbọ́. Bàbá lọ gbowó gbọ́múlé lantern, ẹnìkan ló bá gbà mẹ́ta, ₦90,000 wọ́n kó fún kó máa lọ sí school. Olóhùn lọ orin lòún fẹ́ kọ, and that man would have paid that debt. Irú ọmọ yẹn lẹ wá pa. Ah, gbòó Kàrímọ́, má jẹ́ sọ nǹkan tí ò dáa fún ẹ o, má jẹ́ sọ nǹkan tí ò dáa fún ẹ, torí pẹ́kípẹ́kí báyìí ló máa mú ẹ. Kó o tètè, before the end of this month, you have the ultimatum, and the whole world is joining me too, and God also is saying it. Come and meet Joseph Oluwabamiwo Aloba and go to a Choice Television or wherever and go and do the needful. Otherwise you are joking with your entire generation. You wicked, wicked person, wicked, evil, evil messenger tẹ́ ń jẹ́ ẹṣẹ́ fọmọ ológo. Ẹ̀rọ ẹ nínú gbogbo Naira Marley house, òun lẹ ti rí torchlight ògo ẹ̀ tó tàn. Bible says this also: "Arise, shine, for the light is come and the glory of the Lord is risen upon you." The moment kò sí, o ò lè jọ́mọ ológo ńlá bíi ti Mohbad kó má máa tàn, gbogbo èèyàn ló máa máa rí. After all, they saw the one of Jesus Christ from afar, and the wise men say, "We have come to worship him." Ọlọ́run fẹ́ ṣàánú ìdílé yín. Ibẹ̀ lẹ̀ bá ti là, lẹ̀ bá ti lu, kẹ́ ẹ mú bàbá ẹ̀, kẹ́ ẹ tọ́jú ẹ̀, kẹ́ ẹ ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ dẹ̀ fẹ́ gbọ́n, ẹ fẹ́, ah, God will judge you, all your entire generation. Bàbá Kàrímọ́, lọ sọ fún pé kó wá bẹ Joseph Olúwabámiwò Alọ́ba tó o bá fẹ́ jìyà lórí ọmọ yẹn, because he has caused the whole world, the whole world, he has caused us sorrow. Kó tètè pé kó pé ẹ, it's only my father that understand. Bàbá alátẹnujẹ wo kẹyà tètè pé kó wá bẹ bàbá Mohbad. Tó o bá bẹ, each time I come on live, that's what I'm going to tell you, that you should come and beg him each time. Tó o bá wá, wàá rí, you will see what will happen to you. O kúkú bímọ, ìyẹn ló fi máa dùn. O bímọ, o dẹ̀ lọ́kọ, ìyẹn ló fi máa dùn. Àfi tó bá jẹ́ wípé wọn ò gbanú obìnrin jáde tí sì ṣe àtọ̀ ọkùnrin ló dà ẹ́ nìkan, ìgbà yẹn ló máa escape. Tó bá ti jẹ́ pàbùdá ẹ̀ nílẹ̀ ńlẹ̀, Kàrímọ́, except you come speedily gan, we can no longer wait anymore. We cannot wait anymore. Let me tell you, you are delaying us, you are delaying us, you are delaying, because if you come and do your 85% part, the other one is just 15%, which is the DNA, and the whole matter is sorted out. Killer, family of killer, family of killer. Mi ò mọ ibi tí wà àti Mohbad ti jọ jókòó tẹ́ ti jọ sọ̀rọ̀. Òun administer drug until tẹ́ pa ni, until tẹ́ pa, until tẹ́ pa. Èyí tẹ ọ̀tọ̀ lẹ fi sí Indomie, ọ̀tọ̀ lẹ fi sórí ẹ̀, ọ̀tọ̀ lẹ gbé sáṣọ, ọ̀tọ̀ lẹ ó láṣọ tí mo ní mi ò fẹ́ máa wọ̀ ìmọ̀ ló ṣáà ń gbé sí mi lórí. Ó ní àbí kí ó bẹ̀rẹ̀ sí ní rọ̀jò èpè ní ẹ lórí.
Òun ni Wà tí yẹ́ ẹ wá wọ̀ fún mi.
Ah, ah. Kí ló dé? Èmi kò kàn mí o. Mohbad ti lọ, Mohbad ti lọ, yes. Mohbad ò sì kákùnrùn, mò ń tẹnu mọ́, Mohbad ò kákùnrùn. Ẹ wá kó rádà, ẹ wá kó ra kàtíà yín kúrò nílé Alọ́ba, kẹ kó rádaràdá yín kúrò lọ́nà wa, kẹ jẹ́ ká lọ. Come and do the needful. O ò lè kẹ́rù ẹ lọ láyé, ẹ lè kúrò lórí ilẹ̀ bí, àfi tó bá jẹ́ wípé ẹ wá bẹ̀. Tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, rádaràda lẹ máa ṣe, rádaràda tẹ́ ẹ fi wọlé sùn. Ọlọ́run, mo dẹ̀ máa sọ, Ọlọ́run ò ní jẹ́ kíyà yín ó yá, ikú yín ò sì ní yá bẹ́ẹ̀ lọ. Bí ayé parẹ́, ẹ̀ sì jẹrà mọ́lẹ̀ náà ni lórúkọ Jésù. Pọ̀ pé ẹ máa escape nǹkan tẹ́ ẹ ṣe fún gbogbo àgbáyé, because it is not only Joseph Olúwabámiwò Alọ́ba. For somebody like me, not to sleep 3 months, 4 months, and you think you have done the right thing, is a lie. God will judge you. God will judge you. God will judge you. But tó bá ti padà wá, no wahala. You come back, come and beg. We will not pick you from there, because your begging means that you have given us 85% clarity of this whole matter. Tó bá ti bẹ̀bẹ̀, ó kù 15% àti mọ bí à ń lọ. Ẹ̀sùn biribiri ẹbomi o, ó ti kọ́, ó ní iwájú lọ wá wà wá lọ síwájú. Onírọ́, onírọ́. Ìgbà tó ń play script yẹn, ṣebí gbogbo wọn agboyin, Ọlọ́run máa rán iná síbẹ̀ ní àti thunder and fire all of you.
All of you, except that God be not God. Àfi àdàbí tó bá ti jẹ́ pé Mohbad ṣẹ̀yìn, àdàbí tó bá ti jẹ́ pé Mohbad ó fi inú méjì bá yín lò, àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe wípé kí èérí yìí má jáde òun ni Mohbad ṣe fi dákẹ́, nítorí pé nígbà tí bàbá ẹ̀ sọ pé jẹ́ ká lọ bá ọba, ó lòun ò lọ, because n tó ń guard against ni wípé kó má wàá dìdọ̀tí, kí gbogbo èèyàn má máa sọ sí. Àfìgbà tẹ́lẹ̀ pa náà, ó wá dé, ó wá dé, ó wá da gbogbo ọ̀rọ̀ rú. Olómọ̀n ó ṣẹ̀ṣẹ̀ wá dé sí oníkò mọ̀n. Well done. Ó wá tún fẹ́ gbé sá lọ ní September. Ah, God will judge you. Let me tell you, that's what I have come to announce, because you are giving me a lot of headaches as I am always, I mean, thinking about this matter. And I know my God. I know my God. He does, I mean, he's never hasty in whatever thing he does. He does it and unto perfection. So wípé kò tí ì dé oṣù 8 àti rí, but that you are going to escape, Karima, as his messenger, I am telling you, you cannot escape. You cannot. Try as much as you can. O ò lè sá. Ìyẹn lèmi ní kèmí wá sọ fún ẹ. À ń jèkúrú kékuru ó tán lábọ́, òun gbọ́wọ́ ẹ̀ sínú tán ganan ni. If you did not lead this thing, it was, I think it was April or March or April, ló tún wá dá wákà Joseph Olúwabámiwá lọ́ba, ló bẹ̀rẹ̀ sí ní sọ, ó sọ dìgbà àkólẹ̀. Bàbá Mohbad mà ní, bàbá Mohbad mà ní, ah, bàbá Mohbad mà ní, bàbá ẹni ọmọ ológo tí ìràwọ̀ ẹ̀ tó jẹ́ wípé ọpẹ́lọpẹ́ ẹ̀ lẹ fi ń jẹ chicken lẹ́yìn, ọpẹ́lọpẹ́ ẹ̀ lẹ fi ráṣọ wọ̀, ọpẹ́lọpẹ́ ẹ̀ lẹ fi lè rí passport mú lọ́wọ́. Ọlájùmọ̀kẹ́ àti gbogbo yín pátápátá, Dàmọ́lá tó wà ní bank, ọpẹ́lọpẹ́ ẹ̀ ni, because Mohbad is the biggest customer you introduced on a very fake account. Now you are lying. You still came to say that the man, when he came to that house, he was asking, how you all lying like this? You made all these big big lies because of one person. Uh-uh. And you think that his God will not fight. God will judge you. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè. Àwa ò mọ ohun ẹ sọ pé a ṣe tẹ̀fín rójọ wáká. Eh? That you are going around and doing falsehood. Àdàbí àbí yín, you will not escape. You won't escape. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá ti wá jẹ́ confess, tó bá ti wá bẹ bàbá before the end of this month ni we set a date to it. Do you understand? Tó o bá ti wá before the end, expect the wrath of God. Kó o mọ̀ nígbà tí gbogbo nǹkan wọ́ ẹ tó bá bẹ̀rẹ̀ sí ní wọ́ dànù, wàá mọ nǹkan tó máa ṣe. We are giving till the end of this month, kò gbọ́dọ̀ kọjá. Bàbá Ògúnbáyọ̀, Karimo's father, hope you are hearing. The Bible says, right from the day of John the Baptist, the kingdom of God suffered violence. The violent take it by force. You are causing us heartache. You are causing us sleepless nights. You are making us to go round about in circle because you refuse to come out to come and say the one that you know. And it is the bit that you know that messed up this whole case. The moment that man came from carrying that body to burying him and we exhumed him, it was you that started the whole narrative. And you now want us to continue like this. It's a lie, you. It's a lie. Before the end of this month, you have only 10 days from now. O ní emergency travel, ìsọnù olè. O bọ́ sínú kinní. Mo kó blue passport mi, mo kó blue passport mẹ́ta, blue passport mẹ́ta, ìwọ nìkan ló ní. Come and do the needful. If you do not come, be expecting from 1st of June what is going to happen to your life and your entire generation. Ẹni tí ò rà nínú rẹ̀ gan san. Ọkọ ẹ̀ tó bá gbọ́, tètè sọ fún kó tètè tì síta wípé ó gbọ́dọ̀ wá ṣe, ó gbọ́dọ̀ wá bá bàbá Joseph Olúwabámiwá Lọ́ba before the end of this month, before the end of this month. Nítorí nígbà tí Mohbad kú, it did not take you 72 hours to get here because of the money they promised you, because of the money they promised you. I saw that part that you did a video and you and your mother, ṣé Muslim ni, ṣebí celebrity ni ẹni yẹn bí yín, èmi mọ̀, mi ò mọ̀. You are playing with the life of an anointed of God, or you do not know that Ileri Oluwa is an anointed of God. You don't know nothing yet. If the end of this month elapse, before you come and come and do the needful, you will. Let's wait and see. Let's wait and see. O tí dá nǹkan kan mọ̀, wàá dá a mọ̀. Bọ́lọ́run bá wà lálá. I am saying before the end of this month, yeah, this girl will know that there is a living God. I won't say more than that.
Because I know that I now begin to see a clearer picture that it was this girl that actually was the spokesperson for them. Otherwise, àbámọ̀ nǹkan tá à ń ṣe. Oh, talk, oh, she's money. Kíní kan, she's money. Ẹni tó gbé wa súnmọ́ bẹ̀ díẹ̀ was Very Dark Man. Very Dark Man said, oh, there could be a motive for all of these people that are around there. Wípé kó lọ ṣe DNA. Òun ni Karimo sọ pé òun máa sue ẹ̀. She was on the air. She was everywhere on television, on social media. She was everywhere. Now you now came out. What went wrong? Now that you are now crying. So tó bá jẹ́ pé deal yẹn wà pa, Sandra, please give me time. Tó bá jẹ́ pé deal yẹn wà pa ni, we will not hear anything. You are lying, Karimot Titilayo Ogunbayo. Let me tell you with all authority that made heaven and earth, if before the end of this month you do not come, you will know that there is a living God. As God lives and the Spirit. Mr. Yomi Benson, ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Sandra, somebody is talking before. Please mute your microphone.
Yeah, let me quickly round up, ma. So,
Yes, sir.
Everyone, you can see the atmosphere. Most of them do not have peace. The dignitary among them do not have peace. I saw one of his last outing. The way the man was looking, I read the face, the countenance. The man, it was not well with that man. So the one that was shouting, Karima, is one of the people that actually destroy all the evidences that would have been gotten.
Evidences, òun ni, òun ni.
Because mo gbọ́ ńgbà tó ń sọ pé bóyá wọ́n tún ṣe ọmọ gbé ní wọ́ọ̀dù tí wọ́n sàn Àwọn kọ́f àwọn tí ò tiẹ̀ yẹ kó máa gbọ́, tí ò tiẹ̀ yẹ kó máa fetí gbọ́.
Ó sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ bímọ sí hospital, ilé alágbo lẹ bímọ sí.
Yeah, so gbogbo àwọn nǹkan yẹn pátápátá, ṣé gbogbo ohun tó ti ti ọwọ́ ara ẹ̀ bọ̀ yẹn, ó kàn ń dùn mí ni. Ẹ wò ìdílé yẹn gan, ẹ wò ìyá tó bí wọn, ẹ wò ìyá tó bí àwọn ọmọ tá à ń sọ yìí, ẹ wo ìyá tó tí àwọn ọmọ méjèèjì gba abẹ́ ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni.
Ìyá yẹn, in fact, ìyá yẹn gan ò lè ní ìsinmi bá a ṣe ń sọ yìí.
Ìsinmi kẹ̀? Èèyàn máa gbowó olówó. Ìgbà tá a dé corona là ń gbọ́ wípé níjojúmọ́ náà máa ń yáwó lọ́wọ́ Mohbad. Ẹ́ owó àpà ló ń tókè ẹrù.
Ó lágbára.
Wọ́n yáwó, wọ́n yáwó, account yín náà sanwó sí for so long. Ó tún yá èyí tó tún jàjà ń kó sínú ọwọ́ ẹ̀, ẹ tún lọ ń ya ń bẹ̀ náà ni ní dọ́là ní dọ́là. Ẹ fẹ́ sọ dẹdun arinlẹ̀ ni. Ọlọ́run ò dẹ̀ jẹ́ orí bẹ́ẹ̀ orí lérà gbàrà tí ó jẹ́ wípé ọmọ yẹn jáde láyé báyìí. In tí Wùmí kọ́kọ́ sọ ni pé àwọn rent ilé yẹn ni, we just move there. Nígbà tí Ìyábọ̀ sọ wípé the CCTV there is ní kíní kan kìnìkan kan, àwọn rent ilé ni. Eventually, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí ò jẹ́ kí làálàá ó gbé ni làṣírí tú wípé bóyá wọ́n ní àbú ebẹ̀ náà ló ta lé fún ẹ. Gbogbo wa náà la gbọ́ lórí bó ṣe ń bá àbú ebẹ̀ sọ̀rọ̀. Àbú ebẹ̀, ó mọ ẹ mọ̀ mí o, ìyẹn lòun ò mẹ́ o, àfi tó bá jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ bóyá òun rí ẹ lórí social media, òun ò mẹ́. Thank God, nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn, wọ́n fẹ́ máa fi compassion máa fi rule gbogbo èèyàn. But I will not even want to talk about Wunmi. I don't care who she is. I am particular about Karima because it was the role of Karima on this matter that messed up the whole thing, that covered every evidences. The police were supposed to go and arrest everybody in that house. They could not go. Oh, she's money. Ó bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri. So ò bá tiẹ̀ ti gbé lọ jáde kúrò ní Nàìjíríà, ò bá ti gbé lọ sí America if that boy was not born on Nigerian soil, because or of course we know that children, they carry them with a exceeding care everywhere, not even in not abroad alone. Wọ́n fẹ́ gbé lọ, ṣùgbọ́n ọba arínúròde ti mọ̀, ó ti mọ̀ mọ́ran yín, ó jẹ́ kó foyún yẹn pamọ́ ńgbà tó ìrìn àjò oyún yẹn ò mọ́. Olóòmọ̀ ṣíṣe òmọ̀gbà táàbúrò ẹ ṣe ìyàwó ni àbí ìyàwó mèrèǹgè tẹ́ ẹ ṣe.
So ẹ ti sọ̀rọ̀ yẹn tán mà. Arínúròde olùmọ̀ràn ọkàn, bó ṣe ń ja ìjà tiẹ̀, bọ́lọ̀ ń ṣe ń ja ìjà yìí lọ yìí, ó kọ́kọ́ fún wọn ní àwọn chances kan pé bóyá wọ́n á tún repent ní gbogbo eléyìí tán rò pé àwọn ti win.
Ó ti sọ.
Ṣe nígbà tí ìdájọ́ yẹn bá máa dé báyìí, àwọn kan gan máa ya wèrè, ẹni tó máa parẹ́ ó wà ní àwọn people yìí.
Ó ti sọ, ó ti wà nínú, ó ní àwọn ẹni ìgbèkùn fún ìgbèkùn, àwọn ẹni ikú fún ikú, àwọn ẹni ìyàn fún ìyàn ni. He already has said that.
Bẹ́ẹ̀ni, so Ọlọ́run ò kì í ṣe nǹkan kó má fààyè ọpẹ́ ẹ̀ lẹ̀. Gbogbo àwọn ẹni tán wà nídìí ìbàjẹ́ yẹn pátá, àtẹ̀ntí ó jẹ́ pé bóyá kò tiẹ̀, òun ò tiẹ̀ gbowó kankan, but torí pé ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́, Á jẹ nínú ìyà yẹn pẹ̀lú ìsọkúsọ tí wọ́n Nígbà téèyàn lù sí ọmọ ẹ̀, ta tó wá gbọ́, ta tó wá tí mo tún gbọ́ níjẹta àbáná yìí pé wọ́n tún fẹ́ arrest ẹ̀.
Gbogbo wọn ni. Pátápátá. Wọn ò tó bẹ́ẹ̀, àhesọ ọ̀rọ̀ ni, mi ò gbàgbọ́.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Mi ò sọ wípé mi ò gbẹ́ni tó sọ gbọ́, but àwọn náà ò ní fẹ́ try ẹ̀.
Mọ́mì. Ẹ máa gbọ́, mummy. Ṣe ràdúrà tèmi ń gbà ní pé èmi fẹ́ kàn ṣe é, kàn gbé ẹsẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn. Ó lè jẹ́bi tọ́lọ̀ máa wá gbà tètè mú ìdájọ́ yẹn jáde nìyẹn. Àwọn gan ò dẹ̀ ní gbìyànjú ẹ̀, wọn ò lè gbìyànjú ẹ̀ láéláé. So ẹ jẹ́ n fẹ́ lòmíì láàyè mà kó sọ̀rọ̀. Ẹ ṣe.
God bless you.
Hello, ma.
Who is this?
Hello, ma.
Yeah.
Sandra 2000, ma.
I'm listening.
Ṣe rí, ẹ kàn sọ yí pé Kàrímọ́, mummy Kàrímọ́ lọ́lọ́run máa lò fún wa tí justice fi máa dé fún Mohbad.
Ó ti ń lò díẹ̀díẹ̀ o.
Mo sọ fún wọn, mo sọ fún wọn, mo ní Kàrímọ́ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé òun ni genesis ọ̀rọ̀ yìí. Mummy, òun ló jẹ́ kí gbogbo èèyàn mọ̀, because interview tó grant ní ọjọ́ kejì tọmọ yẹn kú, tí èmi gbọ́, mo béèrè pé ta lélẹ̀, wọ́n ní bọ̀bọ́ kan kú. Mo ní ilẹ̀ wa náà wá fẹ́ gbé ikú ọmọ yẹn lé bàbá ẹ̀ lórí. Níbo ló ti ń possible kí bàbá pa ọmọ ẹ̀? Torí kí ni bàbá náà dà sí bàbá tó wù tó wà nínú ilé àkísà yìí ló máa fẹ́ pa ọmọ ẹ̀? Torí kí ni? Ṣé ẹ rí gbogbo wótòwótò tó ń sọ yẹn, ibẹ̀ náà láti máa rí òótọ́ mú. Ẹ jẹ́ kó máa sọ wótòwótò ẹ̀ bó ṣe ń sọ yẹn, ibẹ̀ lọ́lọ́run fi máa fi lóòótọ́ fi máa jáde. Ẹlẹ́lẹ́yà ni wọ́n.
Ma, let me Ẹ má bínú mà, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi. Ṣé ẹ rí, Bíbélì sọ wípé àwọn wọ̀nyí wọ́n ṣe féfé nínú ìran wọn. Ẹ gbàgbé, tí Ọlọ́run ò bá yọ ní ọ̀nà agbára sí wọn, wọ́n ṣe féfé nínú ìran wọn. The first time tó máa kọ́kọ́ sọ, kí ló sọ? Kò sọ nǹkan kan. She was just ranting. The same thing náà ló tún ṣe yìí nísìn. For us, what we know is this: she wants to come and do, she felt that she can apologize and just go, and we have come to announce to her that on this side, do you understand? Nítorí pé kí ni ó fi àwọn ènìyàn. Ah, let me tell you, right from creation, God already gave authority to human. Ẹni tí ò bá mọ tiẹ̀ lò ló máa sọ pé òun ò mọ̀ ọ́ lò. When God finished everything he needed to finish in the Garden of Eden, he handed it over to Abraham, Adam and said, "Work on them." So definitely on this angle that we are in, what we first demand from Karimat Titilayo Ogunbayo is this: come to Nigeria and go get yourself, I mean, a reputable media house and of course a press conference that everybody will hear, and you narrate one after the other how it all went. Kò sọ nǹkan kan so far. The first time kò sọ nǹkan kan, this second time she will not say anything, because nítorí pé kí ni mo sọ fún yín, mo ní wọ́n múlẹ̀ ni, ìmùlẹ̀ ni, and she just felt that, okay, eléyìí tó ń ṣe, she's getting at, and eventually Nigerians are sentimental and that they will be like, "Ah, baba, you know that in tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣe mọ̀ pé pastor ni yín?" Because like some people will come to me, "Ah, ṣe bẹ́ẹ̀ evangelist náà ṣe, evangelist kill you, evangelist kill you."
Amen.
Ah, ṣé jẹ́ Martin Luther King is not an activist in his place, and is he not a man of God? So definitely we must be able to set boundaries and set priorities. He has given us the authority to do as is needed, and that's why we are here. When God was sending messages by us to them, were they not listening? Ṣé wọn gbọ́ ni?
Mummy Mummy, ẹni tó tiẹ̀ sọ̀rọ̀ lọ, wọ́n ní wọ́n fìpá wọn win, wọn ò win. Ọmọ yẹn ò sùn, kò sùn, kò tó gbé rárá. Ó ń pressurize wọn ni. Ẹ fún wọn ní 2 weeks pẹ́ jù, àwọn gan máa rí ọwọ́ Ọlọ́run. Wọ́n máa rí ọwọ́ Ọlọ́run. In fact, ṣe rí gbogbo àwọn olórí àǹkó tó ń sọ yí pé kinní kan yẹn, I don't know why some people are like that.
See, listen. Hello ma. Hello ma.
Mi mọ ní táwọn èèyàn rí bẹ́ẹ̀ yẹn.
No, the thing is,
Ẹ rí òótọ́ lẹ́ báyìí, ẹ rí àwọn nǹkan tó fojú hàn. People was like, baba Mohbad ó ń fight fún property ni. Mo ní, which property? Tó bá fight fún property, ṣé kò kí ń ṣe right ẹ̀ ni?
Ẹ gbọ́ mi mà.
Ọmọ ẹ̀ ló ní.
Sandra, let me set certain records straight, ma.
Ṣé property bàbá wọn ni?
Ọmọ ẹ̀ ló ní. Òun nìkan ló jìyà lórí ọmọ yẹn, òun ló ní right sí, nobody.
Listen, ma. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Ẹ gbọ́ mi. You see, on this platform, there's something that we do, and we do it authoritatively, and of course we do it with assurance.
When we talk like this, we know what we are talking about. Except àwọn kan lẹ́nu the last live tí mo ṣe, wọ́n wò pé, "Ah, mummy ò bínú báyìí rí." And this one also is because there's something that we know that we cannot tell you, but there are certain things that we would not want to ordinarily do. Huh. Now, àwọn tá à ń tẹ̀ ń dárúkọ, we don't mention their names here because they don't matter to us. They don't. Èyí tó ṣe, èyí tó matter sí àwa lélẹ̀. Joseph Olúwabámiwò Alọ́ba, on this place you dare not, you cannot talk, you cannot just talk roughly, you cannot even say anything wrong about him. Kò possible, nítorí pé àwa olóye la wà ń bí. What we are addressing tonight, number one, Prime Boy's mother, kó má sùn o. Tó bá ti gba wípé kí gbogbo wọn ó lọ pariwo láàfin Ìdúngànràn, I think that is their ọba, we should go there and go and make noise. Nǹkan kan ò gbọdọ̀ ṣe é because àwọn aṣebi pọ̀ nílẹ̀ and they will be hiding up so many many things to come and infiltrate the I mean they will infiltrate through so that they can perform price tọ́lọ́run ò ní gbà àṣeyẹn lé ní. Then ẹnì kejì that we are out for today is Karima. Karima, don't think that because you have spoken what you want to say and that you have Instagram to come and address. I am telling you that by the end of this month, if you do not come out, because you would have 85% taking us to where we are going. They are telling us toxicology, autopsy results. They know it is conclusive. They know Mohbad. They know what happened. They have every proof and facts. Kì í ṣàwa lẹ máa gbé ẹbu yẹn lé lọ́wọ́. But we will not be particular about what really at this time. If Mohbad, I mean, if Karima comes out to come and explain everything that her part was in this matter, and I'm telling you, I'm telling the whole world that is listening, that will be 85% done with this matter. The 15% is the DNA, and it is sorted. The moment tí Karima bá ti sọ̀rọ̀, Wùmí á ṣe DNA. Ẹ gbà.
Bẹ́ẹ̀ni.
The moment tí Karimo bá ti sọ̀rọ̀, Wùmí máa ṣe DNA yẹn, nítorí pé wọ́n mọ̀ pé ilẹ̀ ti ṣú, òkété ti bórù, ojú ọdẹ dànù, kò sí kankan tó kù mọ́. So we know what we are saying. Karimo, come and say it before the end of this month or I leave the rest.
Ọ̀rọ̀ ti jáde, mummy, àṣẹ ti tẹ̀lé. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ni kó bọ́ ní kó wá sọ tẹnu ẹ̀.
Ojú bẹ́ẹ̀ lọ.
Gbogbo tó ń gbé kọ̀rọ̀ ṣe, kó wá sọ.
Fine.
Ó ń sọ̀rọ̀ lórí pé tí nǹkan táàbúrò òun ṣe fóun tí ìyá Mohbad bá ṣe kíní kan, kó bọ́ síta ní gbogbo ohun tó mọ̀ ń pa ẹ̀ kó máa sọ.
Ẹ jẹ́ kí n sọ fún yín pé tó bá sọ ọ̀rọ̀ yẹn, toxicology yẹn gangan àti biology tó tún tẹ̀lé, ẹ rí òtítọ́ ọbẹ̀. Let me tell you, so she should come and explain na 85% and then we will now move forward. Ìyókù 15% yẹn, ó máa ṣe wo à mọ̀ wípé a ti mú a ti mú a ti mú a ti yanjú nǹkan tá a fẹ́ yanjú. Do you understand? So let her come and say her truth. Gbogbo eléyìí tó gbé so deal ò deal mọ́, òun ló ṣe fi jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó dẹ̀ tí ì sọ nǹkan kan. I don't know why people are glutinous. Náà ẹ ah, ó ti ń sọ̀rọ̀ ẹ kinní kan kinní kan ẹ kán jẹ́ kó wà níbo ló wà.